Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 25 oṣù kejì ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ilẹ̀ àpáta. Àkọ́sórí wa láwùí nínú ìwé Máàkù orí 4 ẹsẹ̀ 5. Díẹ̀ sì bọ́ sórí ilẹ̀ àpáta níbi tí kò lé erùpẹ̀ púpọ̀. Lójú kan náà ó sì ti hù jáde nítorí tí kò ní ìjìnlẹ̀. Máàkù orí 4 ẹsẹ̀ 5. Ẹ̀kọ́ kíkà wa láwùí nínú Máàkù orí 4, a ó ka ẹsẹ̀ 16 àti ẹsẹ̀ 17. Ẹsẹ̀ 16. Àwọn wọ̀nyí pẹ̀lú sì li àwọn tí a fún sórí ilẹ̀ àpáta. Àwọn ẹni tí nígbà tí wọ́n bá gbọ́ ọ̀rọ̀ náà, lójú kan náà wọ́n á fi ayọ̀ gbà á. Ẹsẹ̀ 17, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Wọn kò sì ní gbòǹgbò nínú ara wọn, ṣùgbọ́n wọ́n á wà fún ìgbà díẹ̀. Lẹ́yìn náà, nígbà tí wàhálà tàbí inúnibíni bá dìde nítorí ọ̀rọ̀ náà, lójú kan náà wọ́n á kọsẹ̀. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ní ìtẹ̀síwájú mi láti ọ̀nà nípa oríṣiríṣi ilẹ̀ tó wà, màá ṣe àyẹ̀wò ilẹ̀ àpáta lónìí. Ìṣòro gbòógì tí ilẹ̀ àpáta ní ni pé kì í gba omi dúró dáadáa fún irúgbìn tí a gbìn sí i láti hù. Irúgbìn nílò omi láti hù, bí ó tilẹ̀ jẹ́ pé Ọlọ́run ni yóò sọ bí ó ṣe pọ̀ tó, bí a ti rí nínú ìwé Kọ́ríńtì kìíní orí 3 ẹsẹ̀ 6 dé ẹsẹ̀ 8. Nínú ìwé Ámósì orí 4 ẹsẹ̀ 7 sí 8, Olúwa wí pé tí òun bá sé ọ̀run kí òjò má ṣe rọ̀, ìyàn yóò mú ní ìlú kan, yóò sì bẹ̀rẹ̀ sí ní bẹ ìlú mìíràn níbi tí òjò ti ń rọ̀ wò fún oúnjẹ. Nígbà tí àwọn ènìyàn bá dáwọ́ lé okoòwò tí Ọlọ́run ò lọ́wọ́ sí, wọ́n gbìn sórí ilẹ̀ àpáta. Tí o bá ṣe àkíyèsí àwọn okoòwò bẹ́ẹ̀ fínífíní, ìwọ yóò rí pé wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ láti fa àwọn aṣiwèrè àti olójúkòkòrò ènìyàn nìkan mọ́ra. Ní ìgbé ayé mi, mo ti rí ọ̀pọ̀lọpọ̀ òwò sọgúndogójì tó ti wá tó sì ti lọ. Mo sì kìlọ̀ fún àwọn tó sún mọ́ mi láti dẹ̀yìn níbẹ̀. Àwọn kan gbọ́, ṣùgbọ́n àwọn yòókù ò gbọ́, wọ́n sì jìyà nígbà tí wọ́n pàdánù owó wọn. Ọlọ́run ni ó sì jẹ́ olùpèsè wa síbẹ̀. Nígbà tí a bá lo ìlànà Bíbélì tí a sì ṣiṣẹ́ láì ṣe ìmẹ́lẹ́ pẹ̀lú ọwọ́ wa, yóò sọ wá di ńlá. Okoòwò tí kò bá ti bá ìlànà Bíbélì mu, gẹ́gẹ́ bí iṣẹ́ ṣíṣe, àìṣèmẹ́lẹ́, jíjẹ́ olótìítọ́, sùúrù àti ìtẹ́lọ́rùn, ilẹ̀ àpáta ni. Àwọn tó bá ń kánjú láti lówó kò lè jẹ́ aláìṣẹ̀. Irúfẹ́ àwọn ènìyàn bẹ́ẹ̀ yóò padà fi òpó ìbànújẹ́ gún ara wọn ni. Ìwé Òwe orí 28 ẹsẹ̀ 20 wí pé olóòótọ́ ènìyàn yóò pọ̀ fún ìbùkún, ṣùgbọ́n ẹni tí ó ń kánjú àtilà kì yóò ṣe aláìjìyà. Bákan náà, ìwé Tímótì kìíní orí 6 ẹsẹ̀ 10 wí pé nítorí ìfẹ́ owó ni gbòǹgbò ohun búburú gbogbo, èyí tí àwọn mìíràn ń lépa tí a sì mú wọn ṣáko kúrò nínú ìgbàgbọ́, wọ́n sì fi ìbìnújẹ́ púpọ̀ gún ara wọn lé ọ̀kọ̀. Olùfẹ́, O gbọ́dọ̀ pa àyà rẹ mọ́ kúrò lọ́wọ́ wọ̀bìà àti ojúkòkòrò. O gbọ́dọ̀ ní ìtẹ́lọ́rùn pẹ̀lú ohun tí o ní nígbà tí ò ń ṣiṣẹ́ láìṣe ìmẹ́lẹ́, kí Ọlọ́run bá lè bù sí iṣẹ́ ọwọ́ rẹ. Gèhásì ìránṣẹ́ Èlíṣà fàyè gba ojúkòkòrò láti ṣàkóso rẹ̀, ó sì padà jogún ẹ̀tẹ̀. Nígbà tí ó yẹ kí ó jogún ìlọ́po méjì ìfàmìòróróyàn Èlíṣà, ó sọ ara rẹ̀ àti ìran rẹ̀ sínú ẹ̀sín, ìfipamọ́ àti ìdààmú ayérayé. Bí a ti rí nínú ìwé Àwọn Ọba Kejì orí 5 ẹsẹ̀ 20 dé ẹsẹ̀ 27. Olùfẹ́, wọ̀bìà, àìnísùúrù àti àìtẹ̀lé ìtọ́ni Ọlọ́run lè mú kí o gbìn sórí ilẹ̀ àpáta. Gbígbìn sórí ilẹ̀ àpáta kò lè mú ìkórè gidi wá, yóò mú ìdààmú wá ni. Mo gbàdúrà pé Olúwa yóò fi ibi tó dára láti gbìn hàn ọ́ ní orúkọ Jésù. Àmín. Kókó inú ẹ̀kọ́ yìí. Olúwa Ọlọ́run wa ni olùpèsè wa. Nítorí náà, tẹ̀lé ìlànà Bíbélì láti ṣiṣẹ́ láì ṣe ìmẹ́lẹ́. Olùfẹ́, wọ̀bìà, ojúkòkòrò, ìmẹ́lẹ́ lè mú ọ gbìn sórí àpáta. Nítorí náà, ṣọ́ra. Kókó àdúrà tí a ní láti gbà. Gbàdúrà, Bàbá, ràn mí lọ́wọ́ kí n má bàa gbìn sórí ilẹ̀ àpáta. Jọ̀wọ́ ṣe atọ́nà ìfúnrúgbìn mi kí o sì bùkún iṣẹ́ ọwọ́ mi ní orúkọ Jésù. Àmín. Bíbélì kíkà ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Deuteronomy orí 12 títí dé orí 15 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.